Kò sí ẹni tó lè dá bàbá mi lọ́wọ́ kọ́, kódà Ọlọ́run gan ò lè dá bàbá mi lọ́wọ́ kọ́. Ṣèyí Tinubu ni ó sọ ọ̀rọ̀ yìí wípé Ọlọ́run gan ò lè dá bàbá rẹ̀ lọ́wọ́ kọ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún sáà kejì lọ́dún 2027 làwọn ọmọ orílẹ̀-èdè bá fi ọ̀rọ̀ síta.
That is creating an economy that benefits everybody. The only president that's not trying to enrich his own pocket. And you're telling me, no.
Àwọn ènìyàn ìpínlẹ̀ Niger ni wọ́n ti kọrin re kí ikọ̀ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe pa àwọn agbésùmọ̀mí àtàwọn tó ń ta wọ́n lólobó ní ìpínlẹ̀ náà. Èèmọ̀ rèé o, àwọn agbébọn pa akẹ́kọ̀ọ́ sínú ọkọ̀ rẹ̀ lójútáyé níta gbangba lẹ́nu ìloro ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Benin lọ̀rọ̀ bá di háà. Kí ló pa akẹ́kọ̀ọ́ ìpele 100 level nínú igbó nílé ẹ̀kọ́ gíga fásitì ìjọba àpapọ̀ tìmọ̀ ẹ̀rọ nílùú Àkúrẹ́, ìyẹn FUTA? Wọ́n bá arákùnrin yìí nínú igbó tí kò mí mọ́. Kí ló ṣokùnfà ikú rẹ̀? Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn ènìyàn ìpínlẹ̀ Niger ni wọ́n ti kọrin re kí ikọ̀ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe pa àwọn agbésùmọ̀mí àtàwọn tó ń ta wọ́n lólobó ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tó jẹ́ ti ikọ̀ ojú òfurufú ní ọjọ́ Àìkú àná, ìyẹn ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2026, ni wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn alọ́kólóhunkígbe, adàlúrú, apanilẹ́kúnjayé tí wọ́n ń dorílẹ̀-èdè Nàìjíríà láàmú pẹ̀lú àwọn afurasí tí wọ́n jẹ́ olùtanilólobó wọn, èyí tí wọ́n ń ta àwọn agbésùmọ̀mí ọ̀hún lólobó, tí wọ́n sì fún wọn ní ìfitónilétí láti lọ́ọ́ ṣe ìkọlù ní agbègbè ìjọba ìbílẹ̀ Shiroro ní ìpínlẹ̀ Niger. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìkọlù ọ̀hún láti iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa ni wọ́n ṣe sí agbègbè kan tí wọ́n pè ní Kàṣásù, èyí tó súnmọ́ ìlú kan níjọba ìbílẹ̀ Shiroro ní ìpínlẹ̀ Niger, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n sọ ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n forúkọ wọn síta, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Àìkú àná, ìyẹn ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2026. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé kò dín ní àwọn ènìyàn 12 tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní dédé aago 5 òwúrọ̀ tí àwọn ènìyàn 12 sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Níbàámu pẹ̀lú alábòójútó fún ọ̀rọ̀ ohun abẹ́lé ní ìpínlẹ̀ Niger, ìyẹn Ọ̀gbẹ́ni Maurice Magaji, ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ikọ̀ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa ni wọ́n pa àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Niger. Ó tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn ọ̀hún ni wọ́n jẹ́ adàlúrú tí kò sì sí aráàlú kankan nínú àwọn tí wọ́n pa. Ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tí wọ́n wà níbi bẹ̀ ni wọ́n jẹ́ adàlúrú agbébọn tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ó wáá sọ wípé àṣeyọrí ńláǹlà ni ó ti dé bá ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa Nàìjíríà kojú àwọn agbésùmọ̀mí ọ̀hún. Ni ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tí wọ́n wà níbi tí àwọn agbésùmọ̀mí ọ̀hún wà, gbogbo wọn pátápátá ni agbésùmọ̀mí, torí wípé bí wọn ò bá kí ń ṣe agbésùmọ̀mí, kò sí ohunkóhun tí wọ́n ní ṣe ní ọ̀dọ̀ wọn. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé gbogbo wọn pátá ni wọ́n ti jọ́lọ́run nípè, tí àwọn sì kọrin re kí iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa Nàìjíríà fún ṣíṣe iṣẹ́ takuntakun yìí láti dóòlà àwọn ènìyàn agbègbè ìjọba ìbílẹ̀ Shiroro ní ìpínlẹ̀ Niger, láti dóòlà wọn kúrò lọ́wọ́ àwọn alákatakítí agbébọn adàlúrú. Bákan náà tún ni ọ̀rọ̀ rí nígbà tí ikọ̀ ọmọ ológun Fansan Yamma tí wọ́n ṣe ráwọ́ tó arákùnrin kan èyí tí ó jẹ́ adàlúrú níbi tí wọ́n ti ṣe iṣẹ́ òòjọ́ wọn ní ojú pópó tí wọ́n ti ń yẹ àwọn ọkọ̀ wò ní agbègbè Birnin Gwari. Níbi ibẹ̀ ni wọ́n ti ráwọ́ tó arákùnrin yìí tí ó jẹ́ agbébọn, tí wọ́n sì gba ìbọn AK-47 lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ àti àwọn ohun ìjagun mìíràn èyí tó fi fura sí wípé agbébọn rèé. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó arákùnrin yìí ní nǹkan bíi aago 6 kọjá ìṣẹ́jú 4 ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2026, tí wọ́n sì fi ọwọ́ òfin mú wípé ó jẹ́ adàlúrú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé òun ni ó ń darí ikọ̀ adàlúrú ní agbègbè náà, ìyẹn agbègbè Damari níjọba ìbílẹ̀ Birnin Gwari. Níbi ibẹ̀ ni wọ́n ti ráwọ́ tó arákùnrin yìí lórí ẹ̀rọ alùpùpù rẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé afurasí yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Adamu, ẹni ọdún 32. Bákan náà wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n wo Arákùnrin yìí dáadáa, tí wọ́n rí tí wọ́n kẹ́fìn rẹ̀ ni wọ́n gba ìbọn AK-47 lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ mẹ́ta àti àwọn igbó lóríṣìíríṣìí èyí tí ó fi ń ṣe arárindin. Níbàámu pẹ̀lú ikọ̀ ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n tú orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi àwòrán níbi tí arákùnrin yìí tí ó ti ya àwọn àwòrán pẹ̀lú aṣọ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Bákan náà ni ó tún ṣe àwọn fọ́nrán kan èyí tí ó ti gbé àwọn ohun ìjagun, ìbọn èyí tó jẹ́ wípé kò gbèrègbè, ìyẹn machine gun. Níbi bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ wípé arákùnrin yìí ó wà lára àwọn afurasí, pàápàá jùlọ òun ni ó jẹ́ olórí ikọ̀ kan èyí tí ó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Níbàámu pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún, wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé lójú ẹsẹ̀ ni wọ́n ti taari arákùnrin ọ̀hún lọ sí olú iléeṣẹ́ ọmọ ológun èyí tó wà ní agbègbè náà láti lọ́ọ́ máa ṣàpàtẹnujẹ́wọ́ ibi tí ó ti rí àwọn ìbọn ọ̀hún àti àwọn tí wọ́n gbéṣẹ́ rán. Níbàámu pẹ̀lú ikọ̀ Fásányàmá, wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣe iṣẹ́ yìí látàrí ìfitónilétí àti ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ kan tí àwọn ti gbọ́ ní agbègbè ẹkùn àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà lórí wípé àwọn afurasí ọ̀hún ni wọ́n ti ń gbìdánwò láti lọ jí àwọn ènìyàn gbé àti láti lọ dárúgúdù sílẹ̀ ní àwọn apá ibìkan ní ẹkùn ọ̀hún. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ àwọn ti tẹ arákùnrin ọ̀hún èyí tí ó jẹ́ olórí àwọn ikọ̀ alákatakítí ní agbègbè náà. Kí ló pa akẹ́kọ̀ọ́ ìpele 100 level nínú igbó nílé ẹ̀kọ́ gíga fásitì ìjọba àpapọ̀ tìmọ̀ ẹ̀rọ nílùú Àkúrẹ́, ìyẹn FUTA? Wọ́n bá arákùnrin yìí nínú igbó tí kò mí mọ́. Kí ló ṣokùnfà ikú rẹ̀? Òkú ọmọkùnrin kan ẹni ọdún 23 tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ìpele 100 level ti ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ ti ìmọ̀ ẹ̀rọ tó wà nílùú Àkúrẹ́, ìyẹn Federal University of Technology nílùú Àkúrẹ́, ìyẹn FUTA, tí orúkọ rẹ̀ ń jẹ́ Favour Ọláníyì ni wọ́n ti bá òkú rẹ̀ nínú igbó kan èyí tó wà ní agbègbè ẹnu ìloro àríwá ilé ẹ̀kọ́ ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn náà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé arákùnrin yìí ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga FUTA ti ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ti Surveying and Geoinformatics. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ikú arákùnrin yìí ní ẹnikẹ́ni kò tí ì lè sọ, ṣùgbọ́n àwọn kan sọ wípé ó ṣeéṣe kó jẹ́ wípé ọmọ yìí ni ó gbẹ̀mí ara rẹ̀ nítorí wípé wọ́n bá ìgò kékeré kan ní ẹ̀gbẹ́ rẹ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú wípé arákùnrin yìí ni ó gbé nǹkan jẹ. Látàrí wípé wọ́n bá nǹkan yìí ní ẹ̀gbẹ́ rẹ̀ ni wọ́n fi wò wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé òun ló para rẹ̀. Nígbà tí ìròyìn ọ̀hún tí ó fi jáde, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùgbé ní agbègbè náà ni wọ́n rí tí wọ́n pé bíríkótó, tí wọ́n pé bìrìkòtò sí agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, káwọn ènìyàn sì wò pé kí ló ṣẹlẹ̀, kó tó di wípé wọ́n rí wípé arákùnrin yìí ẹni ọdún 23 tí orúkọ rẹ̀ ń jẹ́ Favour Ọláníyì ni wọ́n bá òkú rẹ̀ nínú igbó tí kò mí mọ́. Níbàámu pẹ̀lú alūkkóró ní ilé ẹ̀kọ́ náà, Ọ̀gbẹ́ni Adégbénró Adébánjọ ni ó jẹ́ kó di mímọ̀ wípé ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí wípé wọ́n pàdánù akẹ́kọ̀ọ́ kan sí inú igbó. Bákan náà ni ó sì tún sọ wípé ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn òbí arákùnrin yìí, èyí tí ó sì sọ wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé orí ohun tó ṣokùnfà ikú ọmọkùnrin náà. Níbàámu pẹ̀lú Ọ̀gbẹ́ni Adébánjọ, ó jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lé lórí, wọ́n sì ti fi tó ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá létí pẹ̀lú àwọn ẹni tí ọ̀rọ̀ kàn nílé ẹ̀kọ́ ọ̀hún láti wo ohun tí ó fa ikú arákùnrin náà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti gbé arákùnrin ọ̀hún lọ sí ilé ìgbókùúpamọ́sí láti lọ́ọ́ ṣe àyẹ̀wò fínífíní lórí ohun tí ó fa ikú rẹ̀. Ọ̀gbẹ́ni Adébánjọ ni ó tún sọ wípé iṣẹ́ ìwádìí tó gúnmọ́ ni ó ti ń lọ láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti ilé ẹ̀kọ́ ọ̀hún níbàámu pẹ̀lú ẹ̀ka èyí tó mójútó ìgbáyégbádùn àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ náà. Ó ti jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀ka ọ̀hún ni ó ti ń gba àwọn akẹ́kọ̀ọ́ níyànjú láti máa mú gbogbo nǹkan ní sùúrù, kó má fi gbogbo ẹ̀ ṣe wàdùwàdù, àti wípé bí wọ́n bá ń kojú nǹkan kan ní ilé wọn tàbí ní ara ètò ẹ̀kọ́ wọn, kán máa fi tó àwọn ènìyàn létí láti rí i dájú wípé wọ́n bá wọn wá ojútùú sí i, ṣùgbọ́n kó má dá ọwọ́ wú fúnra wọn débi wípé Wọ́n lọ sọ wípé àwọn fẹ́ para wọn. Wọ́n wá rọ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún láti gbọ́ ìmọ̀ràn yìí àti láti tẹ̀lé àwọn ìlànà èyí tí ó bá ìwà ọmọnìyàn mu nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Níbàámu pẹ̀lú alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Jimoh ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga náà, èyí tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó ti ń lọ lọ́wọ́, wọ́n sì ti gbé òkú arákùnrin ọ̀hún lọ sí ilé ìgbókùpamọ́sí. Ó wáá fìdí rẹ̀ múlẹ̀ wípé wọn ò rí àpá kankan ní ara arákùnrin yìí, bóyá èèyàn kan ni ó fi tìpátìkúùkù ni ó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé kò sí àpá kankan ní ara rẹ̀. Ó wáá rọ àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún láti máa wá èèyàn kan tàbí méjì sọ ẹ̀dùn ọkàn wọn fún, kí wọ́n má di wípé wọ́n lọ́ọ́ máa dá ọwọ́ wú fúnra wọn, nítorí wípé irú ìgbésẹ̀ pípa ara ẹni ọ̀hún ni kò bá ìwà ọmọnìyàn mu. Ó wáá jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo ni ó ní ìfarajì tó gúnmọ́ sí ìwàláàyè ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ ọ̀hún. Èèmọ̀ rèé o, àwọn agbébọn pa akẹ́kọ̀ọ́ sínú ọkọ̀ rẹ̀ lójútáyé níta gbangba lẹ́nu ìloro ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Benin lọ̀rọ̀ bá di háà. Ìṣẹ̀lẹ̀ alágbára kan èyí ni ó ṣẹlẹ̀ ní ẹnu ìloro ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìlú Benin. Níbi bẹ́ẹ̀ ni ìròyìn ti gbé jáde wípé wọ́n pa arákùnrin kan sínú ọkọ̀ rẹ̀ èyí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́. Ọkọ̀ ọ̀hún ni ó jẹ́ Mercedes Benz SUV. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ẹ̀gbẹ́ ẹnu ìloro ilé ẹ̀kọ́ ọ̀hún, èyí tó sì fa ìkáyàsókè àti họ́wùhọ́wù láàrin àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùgbé agbègbè náà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹni tí wọ́n ṣe ìkọlù ọ̀hún sí ni ó wà nínú ọkọ̀ rẹ̀ jẹ́jẹ́ níbi tí ó ti ń lọ, kó tó di wípé àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ ibi tí wọ́n ti wá, kó tó di pé wọ́n dábùú rẹ̀ lọ́nà tí wọ́n sì sún mọ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ ní kíkankíkan láti ibi tí wọ́n wà sínú ọkọ̀ rẹ̀. Èyí ló mú kí arákùnrin ọ̀hún kó gbẹ́mìí mì. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó fojú àwọn tó ń kọjá mọ́ra àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ilé ẹ̀kọ́ ọ̀hún, kó tó di wípé gbogbo wọn pé bíríkótó tí wọ́n pé bíríkòtò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ wípé ìkúnlẹ̀ abiyamọ nínú fọ́nrán kan èyí tí ó lu ìgboro pa, èyí tí ó ń lọ lórí ayélujára. Fọ́nrán ọ̀hún ni ó ṣàfihàn ibi tí ọkọ̀ ọ̀hún wà pẹ̀lú àwọn ojú ọta ìbọn èyí tí ó gba ibi gíláàsì ọkọ̀ ọ̀hún wọlé láti iwájú ibi tí ó ti pa ọmọ ọ̀hún sínú ọkọ̀ rẹ̀. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn aláṣẹ tí ọ̀rọ̀ kàn ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ tó gúnmọ́ lórí ọ̀rọ̀ yìí, lórí ohun tó ṣokùnfà ikú arákùnrin yìí. Àwọn wo ni wọ́n lọ́wọ́ nínú ikú rẹ̀? Kí ni wọ́n jọ dàpọ̀? Kí ló dé tí wọ́n fi pa á? Ibo ni wọ́n ti wá? Ibo ni wọ́n lọ? Àwọn ìbéèrè yìí ni wọ́n sọ wípé àwọn máa fi èsì sí nípasẹ̀ àwọn iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ti wá jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní ilé ẹ̀kọ́ ọ̀hún kí wọ́n ṣàkìtì mápá láti rí i dájú wípé ètò ààbò wà ní ilé ẹ̀kọ́ ọ̀hún àti àyíká rẹ̀, tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìjọba èyí tó wà ní agbègbè náà. Wọ́n wá fi dá àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lójú wípé kò sí nǹkan kan tí yóò ṣe wọ́n, kí wọ́n máa bá ètò ẹ̀kọ́ wọn lọ, àti wípé àwọn wà fún wọn láti dáàbò bò wọ́n lọ́wọ́ ohunkóhun tó lè ṣẹlẹ̀ nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Kò sí ẹni tó lè dá bàbá mi lọ́wọ́ kọ́, kódà Ọlọ́run gan ò lè dá bàbá mi lọ́wọ́ kọ́. Ṣèyí Tinubu ni ó sọ ọ̀rọ̀ yìí wípé Ọlọ́run gan ò lè dá bàbá rẹ̀ lọ́wọ́ kọ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún sáà kejì lọ́dún 2027. Làwọn ọmọ orílẹ̀-èdè bá fi ọ̀rọ̀ síta. Kí ni wọ́n sọ? Ọ̀rọ̀ kan èyí tí ó jẹyọ láti ẹnu ọmọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Ṣèyí Tinubu ni ó ti jẹ́ kí ó di mímọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó wà ní ayé yìí tí ó lè dá bàbá òun, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́wọ́ kọ́ láti má dé ipò ààrẹ fún sáà kejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó tún sọ wípé Ọlọ́run gan èyí tí ó dọ̀run àtayé ni ò lè dá bàbá òun lọ́wọ́ kọ́ láti má dé ipò ààrẹ fún sáà kejì ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí òótọ́ ọ̀rọ̀ táwọn ènìyàn sì sọ wípé ọ̀rọ̀ yìí ni kì í ṣọ̀rọ̀ àwàdà, àti wípé kò ṣe wípé ó ṣèèṣì sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó sọ ọ̀rọ̀ yìí láti fi bu ẹnu àtẹ́ lu Ọlọ́run èyí tó dọ̀run àtayé, àti wípé ọ̀rọ̀ ọ̀hún èyí tó jáde lẹ́nu ọmọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó tàbùkù bá ìdílé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti bàbá rẹ̀ gangan èyí tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n sọ wípé ọ̀rọ̀ yìí ni àwọn rí Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbéraga èyí tí ó tàbùkù bá ọmọnìyàn àti Ọlọ́run tó dá ọ̀run àtayé. Àwọn ènìyàn ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹni tó sọrú ọ̀rọ̀ yìí kò ní bẹ̀rù Ọlọ́run nínú, àti wípé ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run nínú, báwo ni ó ṣe lè tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Báwo ló ṣe lè bẹ̀rù ọmọnìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ni ó kọjá ọ̀rọ̀ òṣèlú lásán, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ọ̀rọ̀ kan èyí tó ní agbára tí ènìyàn sọ tó fi tàbùkù bá Ọlọ́run tó ṣẹ̀dá ayé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn oríṣiríṣi wípé Ọlọ́run èyí tí ó borí Nebukadnessari nínú Bíbélì, èyí tí ó ṣe ìgbéraga sí Ọlọ́run, wípé Ọlọ́run yìí náà ni Ṣèyí Tinubu ni ó tún bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé Ọlọ́run yìí ni ó gba àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ Fáráò, èyí tí ó sì jẹ́ kí Fáráò ṣègbé sínú Òkun Pupa. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́run yìí ni Ṣèyí Tinubu ni ó bẹ̀rẹ̀ sí ní bo ẹnu àtẹ́lù. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ìkànkùgù ní orílẹ̀-èdè àgbáyé èyí tí wọ́n ṣe ìgbéraga, èyí tí wọ́n rò pé kò sẹ́ni tó lè mú wọn, ni Ọlọ́run ọba mú, wípé Ṣèyí Tinubu ni ó wá lórí láyà láti máa sọ wípé Ọlọ́run kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe, wípé Ọlọ́run gan fúnra rẹ̀ kò lè dá bàbá rẹ̀ lọ́wọ́ kọ́ láti má di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ojútì gbáà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lé ní mílíọ̀nù lọ́nà 200, èyí tí wọ́n ń wo Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó lè tukọ̀ àkóso orílẹ̀-èdè yìí. Àwọn èèyàn ni wọ́n ti wá ń wò wípé ṣé ọ̀rọ̀ tí Ṣèyí Tinubu sọ yìí, ṣé kìí ṣe wípé ó ti fi ọwọ́ gún Ọlọ́run lójú? Ṣùgbọ́n ẹnikẹ́ni ni kò tí ì lè fi èsì sí ìbéèrè ọ̀hún.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.